Ó fi hàn pé bọ́lá ṣe dájú kọ wọn òun wọ́n tóbi, àmọ́ àwọn ò tóbi tó ànábì. Nígbà tó wá fẹ́ pe ànábì, ẹni ọ̀dà òun náà lọ́dà ànábì o, ó wá fẹ́ ká máa bá ànábì ṣe tó. Ọlọ́run wá fẹ́ ànábì ó ṣe mistake, torí kò sí mistake inú ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ Ọlọ́run wọ́n pàkíyèsí rẹ̀ torí àwa húmọ̀ ká lè kọ́ sí lára rẹ̀. Ìgbà táfọ́jú wa lọ bá tá ànábì ó tètè yà sí, ọ wá fẹ́ dun Ọlọ́run. Kí lọ́nà kọ́ pé ya Muhammad kọjú sẹ́ni tí ń wọ̀, kò rí bẹ́ẹ̀, ó ní àbáṣà.
عبس وتولى أن جاءه الأعمى.
Àbáṣà wọn kala, ta làwọn owó wọn kala?
وتولى.
Kí ló dé ń pa àbáṣà wàtàwà láìta?
وتوليت.
Ara ní àbáṣà wọn kala.
وتولى.
Kódà wọn tún yẹ́yìn padà.
أن جاءه الأعمى.
Nígbà tá a fọ́jú dé wá báwọn lànàbì tó máa gbé, ah, ọ̀rọ̀ yìí jọ wá. Ìtìjú tó ní fànàbì kò jó lè dájú kọ yí pé báwo ló ṣe ṣe yìí. Bẹ́ẹ̀ ni tó bá débi tó bá fẹ́ sọ̀rọ̀ ànábì á ní yọ ayọ̀ mùdẹ́sì.
يا أيها المزمل.
Yá ayọ̀ àlùmùsẹ́mẹ̀.
يا أيها الرسول.
Yá ayọ̀ àrọ̀sùl.
يا أيها النبي.
Yá ayọ̀ ànàbí. Ó gbóhùn tí ó máa fi pè é ohun àpọ́nlé ni. Yá ayọ̀ àlùmùdẹ́sì àpè yín. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ daṣọ bò wá. Yá ayọ̀ àlùmùsẹ́mẹ̀. Yá ayọ̀ àrọ̀sùl. Yá ayọ̀ ànàbí. Ohun àpọ́nlé ni. Ọ̀nà tó fi lákọ́ máa náà lè rí kọ̀kọ́já mẹ́rin náà Al-Qur'an ló sì fi ṣàlàyé ọ̀rọ̀ ni Muhammad mẹ́rin náà ló wà ń bẹ̀ pé Abana
ما كان محمد أبا أحد من رجالكم.
Àkọ́kọ́ nìyẹn.
ولكن رسول الله وخاتم النبيين.
Àkọ́kọ́ Muhammad nìyẹn, ó fi yanjú ọ̀rọ̀ ni pé kìí ṣe bàbá ẹnìkan nù yín, òjíṣẹ́ lòun náà, ó fi yanjú ọ̀rọ̀.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Ó fi yẹn náà yanjú ọ̀rọ̀ ni tó bá dákọ̀ rọ̀ṣúlù àbádàkọ̀ nàbí ó lè má yanjú. Àmọ́ kẹ́ ẹ̀ mọ̀ pé Muhammad yìí ó fẹ́ fi yanjú ọ̀rọ̀, kìí ṣe bàbá yín. Muhammad yìí èèyàn bí yín náà ni òun náà ó kú, àwọn àkájí kú síwájú ẹ̀, ó fi yanjú ọ̀rọ̀ ni.
الذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد.
آمنوا. Muhammad. Ẹlẹ́ẹ̀kẹ́rin ọ̀rọ̀.
محمد رسول الله والذين معه أشداء على الكفار.
بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا.
سيماهم
سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل.
في وجوههم.
كزرع أخرج شطأه فآزره فآزره فاستغلظ فاستوى على سوقه.
يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم
Ọ̀nà mẹ́rin náà ni ó sì fi yanjú ọ̀rọ̀ ni.
محمد رسول
Nítorí àpọ́nlé àtọ̀wọ̀ tó ṣe fún ànábì, àwọn àfọwà ní kí ló fà á? Ẹ dákẹ́ ya pé sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Wọ́n ní tó fà ní pé ànábì gẹ́gẹ́ fúnra rẹ̀. Àwọn àgbàlagbà wà ń lọrin tí wọ́n bá rí èèyàn tó kúnná lẹ́dàá wọn lọ́mọ àtijú. Táwọn àgbàlagbà lọ́n bá sọ pé ọmọ àtijú, ó ń tọ̀ ń dá parí nù. Ah, alọ́mọ àtijú ni. Ọlọ́run fúnra ìwọ parí sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run fúnra ara rẹ̀ ó rí pé ànábì gangan fúnra ara rẹ̀ sẹ́, ànábì kúnná léèyàn. Torí kọ́ ẹ̀sẹ̀ máa bá wọn lò. Ó wá rí i pé gbogbo ànábì kọ̀ọ̀kan ẹni tí wọ́n fi destroy ìjọ wọn, ìwà tí wọ́n wù fún wọn, wọ́n wá pàápọ̀ wọ́n wù fún ànábì kò torí ẹ̀ bínú. Bọ́ ọba dọ́dọ̀ Musa, nígbà wọn ti Musa tí wọ́n yí ìpín tí wọ́n bá a dójú ẹ̀, ànábì ní Musa ní wọ́n lọ́hùn.
ربنا إنك آتيت فرعون وملئه
Máa so.
وملأه زينة في الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك
Ó ní wọ́n mú Ọlọ́run, Musa ní wọ́n lọ́hún tó lè jẹ́ pé Fìrìhónà yìí àtàwọn mínísítà rẹ̀, ìwọ Ọlọ́run ọba lọ wá kọ́lá fún wọn, ló kó fún wọn, ó pẹ́ sọ fún wọn kí wọ́n lè máa bínú àwọn èèyàn rẹ bí.
ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم.
أموالهم. Ìgbà tí wọ́n bá dójú ẹ̀, Musa ní wọ́n lọ́hún ìtìmísí alamuwalihi alamuwalihi, bá mi da kan sínú owó wọn ni.
واشدد على قلوبهم.
Bá ń fè dídí dínú ọkàn wọn ni.
فلا يؤمنوا
حتى يروا العذاب الأليم.
يروا العذاب
Má jẹ́ kí wọ́n gbà tí wọ́n fi yí ìyẹ́ ẹlẹ́tẹ̀ẹ̀rọ, má jẹ́ wọ́n gbà. Ọlọ́run ní sẹ́dísẹ́tọ̀ ọbẹ̀ mi ni ó sì jẹ. Ìgbà ọkàn nẹ́bí Nuhu náà, ìgbà wọn bá nẹ́bí Nuhu náà dójú ẹ̀, ànẹ́bí Nuhu náà ní wọ́n lọ́hùn.
وقال نوح ربي على الأرض من الكافرين ديارا.
Ó ní wọ́n látàsár. Má jọ sẹ́kù ẹnìkan lórílẹ̀ yìí má ẹni tá a sọ pé ẹkú létò ní ẹ káàbọ̀ nínú, má pa wọn gbogbo wọn rẹ́.
إنك إن تذرهم يضلوا عبادك.
Ó ní torí tó ọba lọ́wọ́n lára tó ọ̀pọ̀ àwọn rẹ, wọ́n nu àwọn ẹrú rẹ̀.
ولا يلدوا إلا
Fájìrà kàfàrà. Núhù ni wò sí nídìí kankan pò kí wọ́n bí Ọlọ́run sì pa wọn rẹ́. Bí ànábì kọ̀ọ̀kan ànábì kọ̀ọ̀kan mi bá ti bá a dójú ẹ̀ táwọn wí nù. Wá wà ànábì àwọn wá sàlẹ̀jì ànábì Muhammad. Wọ́n sàlẹ̀jì ẹ̀.
وإذ قالوا اللهم
Ń bọ̀. Wọ́n provoke ẹ̀, kéèyàn ni wọ́n provoke yẹn débi wàhálà láàrin náà ni wọ́n parí pí provoke kéèyàn provoke wọ́n bí wọ́n ṣe provoke ẹ o, wọ́n wá ń sọ fún yí pé
إن كان
wọ́n ẹ̀ má ti lọ bí nǹkan náà, nǹkan náà ọ̀rọ̀ mi lòún fẹ́ tú. Àwọn ń béèrè lọ́wọ́ ànábì pé tó akọ́lọ̀ ránṣẹ́ ìtókù ní ìsìn wọ́n wá òrí bẹ́ẹ̀.
وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا.
Máa gbọ́ bí a ṣe- Gbogbo tí ọ̀pọ̀ síbò àti ṣe wọ́n ní ọmọ ṣe tó akọ́lọ̀ lọ́rùn tí o sì fẹ́ gbà fún ọ. Ok, now ní ìsinsìnyí.
لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا.
Ànígbà. Ànígbà agriculture ó ṣe fún wa nísìnyí.
أو تكون
Ọ̀là ọ̀nà kankanlẹ̀ nísìnyí, ó soko fún wa tó gbin oko lójú wa yìí tí ó wù lójú wa yìí, ó sì la omi sí ọ̀nà omi sí tómi ọmọ gbàbẹ̀ lọ́tún ló sì já síbẹ̀.
أو تكون لك جنة من نخيل وعنب.
Ọlẹ́ ìwúlò ní tó wa o, ibi adúró yìí lẹ́ẹ̀kan náà á wà rọ́gbà ìnàbì.
نخيل وعنب.
Á rí ti làbídùn ọ wàá gbìn wọ́n lójú wa yìí náà tí wọ́n sì wù.
وتفجر الأنهار خلالها تفجيرا.
Tó o bá gbìn wọ́n tán fúnra ara rẹ náà ló tún fa omi lọ síbẹ̀ tí ó fi máa lójú wa yìí náà ni o, iṣẹ́ tí ò lè ṣe lọ́dún 2 wọ́n ní kó máa ṣe lédi ìdúró táwọn wà wọn náà.
أو تسقط السماء كما زعمت علينا كسفا.
Wọ́n ní bá a ṣe dúró yìí náà ni kò ní sánmà ọmọ jábọ̀ kí sánmà ìyàlù àwọn ní ìsìnkú sì yá.
أو تأتي بالله والملائكة قبيلا.
Bí sánmà bá wálẹ̀ kí la fẹ́ fi wálẹ̀ sánmà ṣe? Ọlọ́run ọba rẹ tó Ọlọ́run sẹ́wọ̀n yóò wá síwájú, gbogbo àwọn màláíkà wọ́n wàá tẹ̀lé Ọlọ́run ọba rẹ, wọ́n jọ máa bọ̀ láti sánmà táwa yí pé sánmà ni wọ́n ti dé.
أو تكون لك بيت من زخرف.
Irú ilé táwa ń gbé yìí kọ́ máa gbé má lójú wa yìí náà ni kí wọ́n kọ́lé kan fún glass house tó gbé láti jẹ́nà táyì pé ilé Muhammad tó àfihàn pọ̀ yàtọ̀ sí wa.
أو ترقى في السماء.
Má lọ bí kan kọ́ lọ gba wá yìí wá má ojú wa yìí náà ni kò gun sánmà lọ.
ولن
Kó gun sánmà lọ, tó bá gun sánmà lọ kárí pọ̀ lọ sánmà lọ gba wá yìí wà lánàá.
ولن نؤمن لرقيك حتى تنزل علينا كتابا نقرأه.
ولن Wọ́n ní àní gbà ọlọ́gbọ́kọ́ máa lọ gun sánmà lójú wa lọ́dọ̀ Ọlọ́run àwọn àgbà fún ọkọ ọ wà lọ, ọ wà gbé tírà wá, ọ wà gbé tírà rẹ tó lọ́lọ́run Kùránì, ọ wà gbé wá látọ̀dọ̀ Ọlọ́run ọba yìí nàkírà. Àwọn àdìpọ̀ darí sánmà dé, ọ wà gbé tírà táàkà fún wa.
قل
Subhana rabbi. Subhana rabbi. Ẹgbẹ́ sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ sallallahu alaihi wasallam. Wọ́n bá a débi kó bọ́hùn, wọ́n bá a débi kó bínú, wọ́n bá a débi kó ṣépè. Èyí tí ó fi bínú tí ó bọ́hùn tí ó ń ṣubú.
سبحان ربي.
Ah, ó ní ha ha mímọ́ Ọlọ́run ọba mi.
هل كنت إلا
Bàṣàrà Rasula.
Ó ní alùpùpù ilà abasara rọ̀ṣúlà ẹ̀ṣẹ̀ tó lè tó yẹ yẹn bí ilé mi náà mo kàn ráàánú gbà ní. Mo ráàánú gbà ní, kí ló dé?
وما منع الناس
Ọlọ́run ní ó ṣeun. Ọlọ́run ní kí ló dé, kí ló kọ̀ fẹ́ yẹn yẹn kẹ́ gbà.
إذ جاءهم الهدى.
Ìgbà tí mànà yìí tó dé wá bá yín tẹ̀ sí fojú rí.
إلا أن قالوا
Ọlọ́run ní tí ọ̀jẹ̀ wọn lè gbà náà ni wọ́n ní bí wọ́n bá tiẹ̀ wá rán yẹn ṣe ìwọ yìí lọ́nà táwa. Tá a mọ̀ ìyá rẹ̀, tá a mọ̀ bàbá rẹ̀, wọ́n máa lọ nǹkan ránṣẹ́ sí wa. Ọlọ́run tí ọ̀jẹ̀ wọn gbà nù, wọ́n àtàkì ẹ̀. Bí wọ́n ti wọ́n àtàkì ẹ̀ tó, wọ́n tún ṣàlẹ́ǹjì ẹ̀.
قالوا اللهم
Wọ́n wá ń sọ fún wọn ní.
إن كان
In kana hasan.
هو الحق من عندك.
Min indik. Ẹjọ́ rẹ ti pọ̀ jù. Tọ́ ọgbọ́n bá ránṣẹ́ ló tọ́ bó ṣe wù ká pé ń tó mú wáyé ó tọ́ ni Ọlọ́run lọ́rùn ọ.
فأمطر علينا حجارة من السماء.
Fọ́mtìn àlè. Mina samai. Bó ṣe dúró yìí náà nìkan máa sọ fọlọ́run pé kó máa sọ òkò yà kalẹ̀ láti inú Nàìjíríà náà kó máa rọ̀ ọ́ dá wọn lérí.
أو ائتنا بعذاب أليم.
Ọmọ ṣe wá àti fún wa gbàjọ́ mi àkíámà ìyá wa àkíámà ti pẹ́ ipe kọ́lọ́run mú yà ń wá nìsín nìsín.
وما كان
Má kana lọ, má kana lọ. Anta fi.
والنبي
Wa ma kana. Ọlọ́run ní kí ni ti ṣe rí, kí ni sì lè ṣe? Àmọ́ má kana láwọn, báwo ló ṣe rọrùn kí n jẹ wọ́n yà? Báwo ló ṣe rọrùn kí n jẹ gbogbo tí wọ́n béèrè yìí sì fún mi, àmọ́ kò yí sí àti mú wá àǹtàfì tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
وأنت فيهم.
Ìwọ anábì ń bẹ láàrin wọn kí wá múyà wá. Ọlọ́run ní kò rọrùn fún mi kí múyà wá. Wọ́n bẹ láàrin wọn, wọ́n bẹ láàrin wọn.
وما كان
Ọlọ́run ní kó dàbọ̀ ọba tó síbẹ̀ mọ́ tí wọ́n bá yé ṣe é sì ìfarun ìtúnú múyà mọ́ ìtúnú múyà wá bá wọn lọ́jà ẹ̀ máa sọ pé ànábì tí ó jù wọ èmi ò rí kó tó dà láàyè ànábì tí ó jù wọ́ èmi ò rí bọ́bá dà láàyè aṣíwájú ayé òun ọ̀run bàbá Fátímà ànábì tó jù wọ́ èmi ò rí. Ànábì tí ó jù wọ́ èmi ò rí.